Ìwọ tó ń wò mí, ǹjẹ́ o gbàgbọ́ wípé olóyè Sunday Igboho Májàsọ́lá owó baba dami ó lè fa agitation Oòduà Nation sílẹ̀?
Yorùbá.
Ǹjẹ́ ọ̀rọ̀ tí ọba Olúwo sọ nípa olóyè Sunday Igboho, ìjẹ́ òótọ́ ni bí? Nínú fídíò yìí lẹ́tì gbọ́ ọ̀rọ̀ tẹ́lẹ̀ gbọ́ wìrìwìrì lórí ọ̀rọ̀ tó ń jà wọ̀nyìnwọ̀nyìn lórí Olúwo àti olóyè Sunday Igboho. Ẹ̀yin aráalé, ẹ̀yin ọmọ Oòduà, ẹ máa bá mi ká lọ o. Ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ dẹ̀ gbọ́ wìrìwìrì lónìí. Mo rọ̀ tonílé tẹlẹ́mù, mo rọ̀ gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè kó bá mi ṣíà fídíò yìí kí gbogbo ọmọ Yorùbá kó lè jàǹfààní ẹ̀, kó dẹ̀ lè wúlò fún wa fún ọ̀rọ̀ Oòduà Nation tá à ń jà fún yìí. Kí n tó máa bá ọ̀rọ̀ mi lọ, màá fẹ́ kéèyàn aráalé, kí gbogbo ọmọ Oòduà kó bá mi wo fídíò arákùnrin yìí, kó lè mọ agbára tó wà ní Ilé Ifẹ̀, kẹ́ ẹ lè mọ irú agbára tí ọba Ọọ̀ni of Ifẹ̀, agbára tó gbé dání lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ bá mi wo fídíò yìí, ẹ̀yin aráalé.
When I was in Nigeria, the Yoruba king, who is the king of the second largest tribe in Nigeria, when he came in, he came in with his page holding his sword, letting you know that he has the power of life and death in his hand.
Ṣé ẹ ti rí fídíò tí mo fi hàn yín? Ṣé ẹ rí agbára tí ọba Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa, kádé pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀? Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi dárúkọ yín o. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, ẹ dìde sórí ọ̀rọ̀ àwọn tí wọ́n mú lọ sàbújá táwọn DSS tí wọ́n wá kó ní olóyè Sunday Igboho. Mo bẹ̀ yín, mo forúkọ Ọlọ́run ọba tí gbogbo wa máa lọ jíyìn fún lọ́jọ́ ìdájọ́, mo fi bẹ̀ yín o. Wọ́n ní àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ̀ o. Ọba Ọọ̀ni of Ifẹ̀, kábíyèsí o, mo ṣífìlà forí adé, ẹ dìde o sọ̀rọ̀ yìí kó tó di pé omi ti ẹ̀yìn bọ̀ ìgbín lẹ́nu, because àwọn tó tí àwọn DSS kó yìí, wọ́n ṣẹ́ o, wọ́n rò lórí kó lè bá a dá ni wọ́n ń jà fún, lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá ni wọ́n ń jà fún. Wọ́n pààyàn, wọ́n gbébọn dání, wọ́n rí nǹkan kan pẹ̀lú wọn. Ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ó ń déwájú, ó ń dẹjọ́ o. Mo rọ gbogbo ọba ládéládé ilẹ̀ Yorùbá pátápátá, ẹ dìde sórí ọ̀rọ̀ yìí. Ẹ wò pé ìyà ń jẹ ọmọ Oòduà ni o, ìyà ń jẹ ọmọ Yorùbá, gbogbo wa ṣe dìde la ṣe ń pariwo. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọba ládéládé ilẹ̀ Yorùbá, ẹ dìde o. Ọba Àwùjalẹ̀, Ọọ̀ni of Ifẹ̀, ọba kábíyèsí Aláàfin Ọ̀yọ́, ẹ dìde sọ̀rọ̀ àwọn tí wọ́n kó lọ sí Àbújá. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run. Lórí ọ̀rọ̀ tí mo fi bẹ̀rẹ̀ lórí ọba, ọ̀rọ̀ ọba Ìwó, ṣe rí ọ̀rọ̀ ọba Ìwó, ó sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí o. Mi ì fẹ́ kí ẹyẹkẹ́yìn náà ti mọ̀ wípé oríṣiríṣi rumour la máa gbọ́. Gbogbo ń tà ń gbọ́ yìí, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Ṣe mọ̀ wípé ọba Olúwo, ẹ mọ̀ pé láti bẹ̀rẹ̀ ló ti kó àwọn Fúlàní mọ́ra nílùú Ìwó lórí ọ̀rọ̀ pé a fẹ́ kí Fúlàní wà ní agbègbè ilẹ̀ Yorùbá mọ́.
Bá fi ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéékèèké ní ìjọba, làákàyè wọn ò kí gbé irú ẹ̀ lọ́fà tolúwo yẹn tóun ní kí gbogbo Fúlàní tí ń pààyàn ọmọ bọ̀ lọ́dọ̀ òun. Ṣe mọ̀ pé ìgbà míì èèyàn máa fẹ́ fi bí ọmọ àlè jọba, tẹ́ ẹ bá fọmọ àlè jọba, yóò máa ṣe yánmáyánmá. Ọlọ́run jẹ́.
Ẹ dẹ̀ mọ̀ pé olóyè Sunday Igboho kò níjà tó ń bá Olúwo jà, Májàsọ́lá ò níjà tó ń bá ọba Olúwo, kò níjà tó ń bá jà. Ìjà tí Májàsọ́lá ń jà ní ìjà àwọn Fúlàní agbénipa, ní ìjà tó jẹ́ wípé ó fẹ́ kí ọmọ Yorùbá dá dúró, kí gbogbo tonílé tẹlẹ́mù kó lè jàǹfààní nǹkan tó wà ní ilẹ̀ Oòduà. Ìjà tí olóyè Sunday Igboho ń jà nìyẹn. Kò sí gbogbo ohun tẹ́ ẹ bá gbọ́ pé ọba Olúwo sọ báyìí, ó sọ tọ̀tún, ó sọ tòsì, ẹ̀yin èèyàn, ẹ̀mẹ́tí kù ń bẹ̀, kò sọ̀rọ̀ ń bẹ̀.
Mo bẹ̀ yín, ẹ jẹ́ ká mú nǹkan míì ṣe, ẹ jẹ́ á mú nǹkan míì ṣe. Májàsọ́lá ti gbìyànjú, ó ti ṣe tó jẹ́ wípé kò lè nílẹ̀ Yorùbá, kò lè parun mọ́ láéláé. A dẹ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ náà la máa sọ. Wọ́n ní ọ̀rọ̀ òun lọmọ elétí ń jẹ, ọ̀rọ̀ ọ̀rọ̀ lọmọ elétí ń jẹ. Ọ̀rọ̀ náà la máa sọ títí tí wọ́n ò fi gbọ́, títí tí àyípadà ó fi wà, tá a fi gba gbogbo ohun tá à ń fẹ́ lọ́wọ́ àwọn ìjọba location 419. Máa san ìtàn kékeré tí ò ní ju ìṣẹ́jú kan lọ lórí ọ̀rọ̀ nǹkan tí ọ̀rọ̀ agbára tó wà nú ọ̀rọ̀ ìtàn yẹn máa mú jáde. Ìlú kan wà tá à ń pè ní ìlú kan tá à ń pè ní Jogunmi. Ìlú Jogunmi yìí, a lè fi wé ìlú Nàìjíríà. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà ló ń ṣẹlẹ̀ nílùú Jogunmi. Ẹnìkan wà nílùú náà tó jẹ́ pé ọkùnrin náà, ọkùnrin jagunjagun ni, great politician, kò sẹ́ni tí ò bẹ̀rù ẹ̀, kò sí tí ò ní, ó lóògùn, ó ní gbogbo nǹkan ló ní, ó lágbára nínú ìlú, ó ní connection. Kò sí ìjọ kan làwọn aráàlú wá dìde pé àwọn gbogbo tiẹ̀ ti tó gẹ́, àwọn fẹ́ lọ kógun jà. Nígbà tó ń dọ́dọ̀ ẹ̀, wọ́n yìnbọn lù ú, wọ́n ṣaládàá, kò sí tí wọ́n ṣe fún ọkùnrin yìí, ò kú o, ó sì jẹ̀gàba lé wọn lórí nínú ìlú Jogunmi. Nígbà tí àwọn aráàlú pé kò sí kí làwọn fẹ́ ṣe, kò sí nǹkan táwọn lè ṣe, ẹnìkan wá jáde nínú àwọn pè ní ọ̀gá olórí àwọn ọ̀dọ́. Irú èèyàn bíi Sunday Igboho lẹni náà jẹ́ngbà náà. Ó jáde, ó dìde, ó ní òun mọ oògùn tó lè pa arákùnrin tá à ń sọ yìí. Ah, wọ́n ní ó mọ oògùn tó lè pa, a sì lọ́bẹ̀. Gbogbo wàhálà tá ti ń ṣe, ààrẹ ni yìí ààrẹ pa. Wọ́n ní ọ̀rọ̀, wọ́n ní kí ni oògùn tí a lè fi pa? Kó sọ jáde. Ó ní ọ̀rọ̀, ọ̀rọ̀ la fi pa ọkùnrin. Wọ́n ní ọ̀rọ̀, irú ọ̀rọ̀ wo? Ó ní òun kọ, ó ní kí gbogbo wọn gbé tiwa. Ó ní àákọ, òun kọ yín ní ọ̀rọ̀ tẹ́ máa sọ. Ó bá kọ́ wọn ní ọ̀rọ̀ tí wọ́n máa sọ. Ọ̀rọ̀ ni wọ́n sọ o tí wọ́n fi ṣẹ́gun ẹni tẹ́ni yìí fi kú, tó fi kú, tí ìlú wọn fi ní ìtumọ̀, tó fi rójú, tó fi ráàyè. Irú ọ̀rọ̀ wo ni wọ́n sọ? Ẹnikẹ́ni tó bá ti pàdé arákùnrin lọ́jọ́ tó bá ti pàdé ẹ̀ níbi kí tó bá ti pàdé, "Ah, bàbá, ah, olóyè, ẹ mọ̀ ń rú." Ah, á wò pé òun rù bó o. Tẹ́lẹ̀ bá tún ti rí, tó bá tún ti kí, "Bàbá, ẹ mọ̀ ń rú." Orí òun rù, òun rù, òun rù ló ń sọ fún títí tó fi wò pé àwọn rù kẹ̀, òun rù kẹ̀. Wàhálà ìdààmú òun rù yìí, òun rù, òun rù ló ń bá kiri tí bàbá yìí fi ṣaláìsí. Ìrònú yìí ló pa pé kí ló ń jẹ́ kóun máa rù. Ìrònú yìí ló pa, orí ọ̀rọ̀ tí wọ́n ń sọ sí i náà ló pa bàbá yìí tí ìlú wọn fi rójú tó fi ráàyè. Ọ̀rọ̀ yìí làwa máa sọ sí ìjọba location 419, ìjọba Nàìjíríà. Ọ̀rọ̀ lọ́mọ létí jẹ, ọ̀rọ̀ láwọn sọ fún wọn títí títí tí wọ́n fi gbọ́, tí ìlú wa fi rójú, tí ìlú wa fi ráàyè. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe agitation lórí online, ẹ má dáwọ́ dúró o, nítorí pé ọ̀rọ̀ òun lọ́mọ elétí ń jẹ. Sunday Igboho jáwọ́ kò nínú agitation o, ṣùgbọ́n maximum support tó yẹ kí olóyè Sunday Igboho ní látọ̀dọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá, látọ̀dọ̀ àwọn politician ilẹ̀ Yorùbá, látọ̀dọ̀ àwọn elite ilẹ̀ Yorùbá, ìjọlóyè Sunday Igboho níbí ọ̀gá nìyá múdà o. Olóyè Sunday Igboho ò jáwọ́ nínú ọ̀rọ̀ kí Fúlàní àgbénipa kó má wọlé pa wá nílẹ̀ Yorùbá, àti wípé àwa Yorùbá, ọmọ Yorùbá, à ń fẹ́ Yorùbá nation. Kì í ṣe pé ó jáwọ́ o, kò jáwọ́ o, ṣùgbọ́n support tó yẹ látọ̀dọ̀ àwọn olórí ilẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho kò rí o. Ẹ dẹ̀ mọ̀ wípé igi ẹyọ kan kò lè dágbó ṣe. Igi ẹyọ kan, Sunday Igboho ó dágbó ṣe o, ó gbìyànjú, ó ṣàkíkanjú, ó ṣọmọkùnrin. Tàbá rírú èèyàn kan tí ó jáde tó lè ṣèdá kan nínú ìdá 10 tó lóye Sunday Igboho tó ṣe, máa kí pé ọmọ akínni, akíkanjú ni Ìgbòho òòṣà, owó bàbá dámì. Èèyàn ní ọ̀ kò ní bàjẹ́ fún ọ, kò ní dàrú fún ẹ, ilé rẹ ò ní bàjẹ́, ọ̀nà rẹ ò ní bàjẹ́, ayé ò ní rí ẹ gbé ṣe. Ọlọ́run ọba yóò dájọ́ fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ wọn. Ẹ wo fídíò tí mo fẹ́ fi hàn yín, kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí ọkùnrin yìí sọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, kẹ́ gbọ́ ibi tí ó bá ọ̀rọ̀ Nàìjíríà, ibi tó bá já, àwọn nǹkan tó sọ lórí ọ̀rọ̀ Nàìjíríà, pé èèyàn tí ò bá support olóyè Sunday Igboho, ó kò òun kọ lọ́wọ́n ọba, pé ìyà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá ni, ní Nàìjíríà ni. Ẹgbọ́n tó sọ.
Kò lè dà
Báwo lè fẹ́ dẹ̀? Wọ́n fẹ́ lo magic ni. Ẹ gbàgbé ẹ̀, kò lè dáa. Kò kì í ṣèpè. Nàìjíríà ò lè dáa. Kò sẹ́ tó lè ṣe tó lè tún ṣe kò lè dáa àfi tí wọ́n bá pín pé ló ti fẹ́ dáa. Kí bàbá Adébóyè ṣe, kò lè dáa. Ṣé bàbá Adébóyè ló fẹ́ jẹ gómìnà ni? Ló fẹ́ jẹ senator? Ó ló fẹ́ jẹ president? Ó ló fẹ́ jẹ wẹ̀? Kò lè dáa àfi tí wọ́n bá pín. Ìyà yẹn náà ló máa jẹ wọ́n lọ. Ìyà yẹn ló máa jẹ wọ́n lọ. Mò ń káàkiri gbogbo àgbáyé, mò ń jayé mi, mò ń enjoy. Ẹ wá rò pé Nàìjíríà ò lè dáa. Tẹ́ ẹ bá ti support olóyè Sunday Igboho, kò lè dáa. Àwọn ọmọ yẹn á jẹ́ ń bẹ̀.
Ó ní Nàìjíríà kò lè dáa. Ó ní Nàìjíríà kò lè dáa tí ẹ bá ti tẹ̀lé olóyè Sunday Igboho fún agitation Yorùbá Nation tó ń jà fún. Táwọn míì bá máa sọ, wọ́n á ní orí ẹni yìí ò pé. Táwọn míì bá máa sọ, wọ́n á ní kò nífẹ̀ẹ́ Nàìjíríà. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn tó wo fídíò yìí, 70% wọn lọ́ máa sọ wípé nǹkan tó máa ní sọ yìí, it is right. The remaining 30%, wọ́n sọ pé this man is a madman. But when we just suppose, tá bá just suppose nǹkan tí man yìí sọ, tá a gbé yẹ̀wò, á rí i pé this man is not a madman. We have been in this mess for so many years. We have been in Nigeria mess for so many years. Ẹ wò gbà táwọn olórin Yorùbá tó ti ń fi ọ̀rọ̀ Nàìjíríà kọrin. Ẹ wò gbà tí Fẹlá Aníkúlápó Kútì tó ti ń fi ọ̀rọ̀ Nàìjíríà kọrin. Nàìjíríà gan ò tí ì worst báyìí. Àwọn Kọ́lá Kollington, Kébé Kwara, ó fi Nàìjíríà kọrin. Olóògbé Barrister, Àyìndé Barrister, ó fi ọ̀rọ̀ Nàìjíríà, economy Nàìjíríà, ó fi kọrin. That was then tí wọ́n rò pé tiẹ̀ ti bàjẹ́, àṣé kò tí ì bàjẹ́, àṣà àti rí nǹkan kan. Look at the situation of things now. Ká bá wo bí nǹkan ṣe rí, things is getting dilapidated. Nigeria is getting dilapidated. Soon everything will be going worse in the next 5 years. Nǹkan táwọn wí kan la máa wí. When things is working, people will be praying for the country. Tó bá yẹ kó gba salary lásìkò tó gbà, tó bá yẹ kó gba pension kó gbà, kó bá yẹ kí ọmọ ẹ ríṣẹ́, kó ríṣẹ́ without any pé bóyá pé wọ́n intimidate ọmọ ẹ. For example, àbúrò mi, ẹ̀jẹ̀ mi gangan, ó ṣe báǹkì kan wà ní Nàìjíríà tá a fi bò láṣìírí. Ó ṣe exam báǹkì yẹn, ìgbà yóò ṣẹ̀ṣẹ̀ parí, 2:1 ló gbé jáde ní geology. Ó ṣe exam yẹn, ó pass exam, ó fẹ́ ṣiṣẹ́ ní bank. Ìgbà tí wọ́n mú ṣe interview, 20 almost bí i 2 weeks àbí 21 days tó fi ṣe training pẹ̀lú àwọn báǹkì yẹn. Mo forúkọ bo báǹkì yẹn láṣìírí. Ìgbà tó kù kan máa mú wọn, ìkan náà àwọn tó ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ń pè pé tó bá fẹ́ kán mú ẹ lọ wá ẹnìkan tó máa fowó sínú báǹkì yẹn, owó tó jẹ́ huge amount, ẹni yẹn ló máa dúró fún ẹ láti jẹ́ kán lè gbà ẹ́ síṣẹ́. This will not happen in a modern country. Is it because we are black? Can all this stop in Nigeria? Tí gbogbo yóò bá stop ní Nigeria, gbogbo báwo ni Nigeria ti fẹ́, báwo ti fẹ́ gbàdúrà fún Nigeria? Wọ́n ní we should continue to pray for Nigeria. Fine. People, we have been praying for Nigeria for 40, 50, 60 years. Things is not working. Eh? Kí ló dé tẹ́tẹ́ pé kẹta tá a lè tá àti ẹ̀ lè dúró ká ṣe kinní yẹn, ká tiẹ̀ ṣe ní bóyá pé bóyá tí Yorùbá bá dúró, tí Biafra dúró, táwọn Fúlàní náà dúró, tá a dẹ̀ wà lójú kan náà, but tí à ń ṣèjọba ara wa fún ara wa, tí Yorùbá ní constitution tiẹ̀, tí Yíbò ní constitution tiẹ̀, tí àwọn Haúsá Fúlàní constitution tiwọn, we can be one Nigeria, but our constitution kò ní affect constitution wọn àwọn ti Biafra, tí Biafra ò ní affect Fúlàní Haúsá. Báwọn àwọn England ṣe ń ṣe, bí Scotland, bí àwọn Wales ṣe ń ṣe, they are still, wọ́n sì tó máa fẹ́ gbá bọ́ọ̀lù báyìí, ọ̀tọ̀, wọ́n sì dúró lọ́tọ̀ọ̀tọ̀ ní Wales, Scotland, England. Wọ́n sì dúró, wọ́n sì stand as a nation. Kí ló táwa náà lè ṣe bẹ́ẹ̀? We can start from somewhere. Gbogbo constitution tá à ń lò, 1999 constitution yẹn, it cannot work. We can stand on our own. Mo rọ gbogbo àwọn tí wọ́n wà lórí ọ̀rọ̀ àwọn people wa tí wọ́n kó ní Àbújá. Mo rọ gbogbo àwọn lọ́ọ̀yà yìí tí wọ́n ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n kó àti ọ̀rọ̀ Yorùbá Nation. Ọlọ́run ọba ràn yín lọ́wọ́ o. Ojú ò ní tì yín o, ojú ò dẹ̀ ní tẹnìkan kan wa.
Gbogbo àwọn tó ń rò pé Olóyè Sunday Igboho máa ṣẹ̀sín, Ọlọ́run Ọba, ẹ̀sìn Olóyè Sunday Igboho kò ní fi sí ẹnì kankan lọ́wọ́ o. Nǹkan ẹni tó Ọlọ́run Ọba ọba pa, ẹ̀dá kan ò lè pa. Àjàborí ni o, àjàborí ni ó máa jà, ayé ó máa fẹ́ ni o. Bọ́mọdé bá ṣe ń fẹ́ làgbà ó máa fẹ́. Gbogbo ẹnikẹ́ni tá a bí ní obìnrin àbí tí a fẹ́ abẹ gbé jáde nínú obìnrin yóò máa fẹ́ Olóyè Sunday Igboho ni o, nítorí pé ẹ̀yin ìjọba Nàìjíríà lẹ fún wa láàyè, lẹ sún wa títí tá a fi sún kò gírí, tá a fi yíjú sí yí pé àwa náà ń béèrè fẹ́tọ̀ wa pé a fẹ́ dá dúró. Yorùbá nation will surely stand one day.